Olúwa, ìwọ ni ó tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ló tọ́ láti gba gbogbo ògo. Olúwa, ìwọ ni ó tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó tọ́ láti gba gbogbo ògo. Olúwa, ìwọ ni ó tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó tọ́ láti gba gbogbo ògo. Olúwa, ìwọ ni ó tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ o. Olúwa, ìwọ ni ó tọ́ láti gba gbogbo ògo. Nígbà tí mo wo wájú, mo rí pé ẹ̀yin ló tọ́. Nígbà tí mo wẹ̀yìn wò, mo rí pé ẹ̀yin ló yẹ. Apá ọ̀tún, apá òsì, mo rí pé ẹ̀yin ló yẹ. Mo wòkè, mo tún wọlẹ̀, mo rí pé ẹ̀yin ló yẹ. Olúwa, ẹ̀yin ló tọ́ láti gba gbogbo. Ọlọ́run o, Olúwa, ẹ̀yin ló tọ́, ẹ̀yin ló tọ́, ẹ̀yin ló yẹ. Olúwa, ẹ̀yin ló tọ́ láti gba gbogbo ògo. A kí wa pé a kú ojúmọ́ òní o. Ìbùkún Ọlọ́run, àánú rẹ̀ yóò máa bá wa gbé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Bí a ti ń jí ní àárọ̀ yìí, ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe ọjọ́ 25 oṣù kẹta 2023. Ó ní à ń rí nínú ìwé ìyìnrere ti Jòhánù orí 4 ẹsẹ̀ 23 àti 24, John 4 verse 23-24. Ó kà báyìí pé, ṣùgbọ́n wákàtí ń bọ̀, ó sì dé tán nísinsìnyí nígbà tí àwọn olùsìn tòótọ́ yóò máa sin Baba ní ẹ̀mí àti ní òtítọ́, nítorí irú wọn ni Baba ń wá kí ó máa sin òun. Ẹ̀mí ni Ọlọ́run, àwọn ẹni tí ń sìn kò lè ṣe aláìsìn ní ẹ̀mí àti ní òtítọ́. Ó ti dára fún yín. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ lónìí, ó ní àwọn olùsìn Ọlọ́run tòótọ́. Àwọn olùsìn Ọlọ́run tòótọ́. Níbí báyìí, ó ní Jésù Olúwa ni wọ́n ti ń sọ fún wa nípa bí Ọlọ́run ti jẹ́ àti béèyàn ti ń sìn àti ọ̀nà téèyàn máa ń gbà sìn. Ìdí tí wọ́n sì fi ń sọ náà ni pé àwọn èèyàn wọn ò lóye Ọlọ́run. Pẹ̀lú bí wọ́n ti ṣe bá obìnrin kan pàdé ní Samaria tó sì ń tọ́ka sí wípé àwọn bàbá àwọn wọ́n ń sìn lórí òkè yìí. Àwọn Júù sọ pé Jerusalem ló yẹ tí a bá máa sìn. Ibẹ̀ ni Jésù ti bá kúkú wá bó òótọ́ ọ̀rọ̀ lẹ́nu pé kì í ṣe orí òkè bí tàbí orí òkè tọ̀hún, kì í ṣe inú aṣọ funfun tàbí omi funfun, kì í ṣe inú èdè elédè, kì í ṣe ńlá fi sin Ọlọ́run, pé ẹ̀mí ni Ọlọ́run, àwọn tí ó bá sì sìn, wọn ó sìn ní ẹ̀mí àti lótìtọ́. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta yìí. Abala àkọ́kọ́ ni àlàyé lórí jíjọ́sìn fún sí Ọlọ́run. Abala ìkejì, ó ní àmúyẹ láti jọ́sìn sí Ọlọ́run. Abala ìkẹta, ó ní olùsìn Ọlọ́run, olùjọ́sìn sí Ọlọ́run tòótọ́. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, àlàyé lórí jíjọ́sìn sí Ọlọ́run. Tá a bá sọ pé jíjọ́sìn sí Ọlọ́run, ọ̀rọ̀ tí ó ṣe ni ìjọsìn, ó tún yàtọ̀ sí ìsìn. Worship ó tún yàtọ̀ sí service. Bẹ́ẹ̀ ni, worship ó yàtọ̀ sí service. Jíjọ́sìn fún Ọlọ́run ó ní í ṣe pẹ̀lú pé kéèyàn mọ gbogbo ohun téèyàn ń ṣe, téèyàn ó ṣe, kéèyàn máa ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, kó máa fi bọ́ gbogbo ohun tí àwọn tí a bá ti gbà, àwọn tá a ti gbà, àwọn nǹkan tí a ń ṣe láti fi bọlá fọ́lọ́run, àwọn nǹkan tí wọ́n ń ṣe láti fi bùyìn fún Ọlọ́run, àwọn nǹkan tí wọ́n ń ṣe láti fi gbé Ọlọ́run ga, là ń pè ní jíjọ́sìn sí Ọlọ́run. Ẹ fún àpẹẹrẹ, a rí wípé nígbà tí Ọlọ́run dá Ádámù àti Éfà tó fi wọ́n sínú ọgbà Édẹ́n, kò kú, kò fún wọn wọṣọ gan.
Tá bá sọ wípé bóyá aṣọ ni, wọn ò wọṣọ, but Ọlọ́run ti dá ìsìn yẹn mọ́ wọn. Ìjọsìn ni mò ń sọ. Ọ̀tọ̀ ni ìjọsìn, ọ̀tọ̀ ni ìsìn. Ọ̀tọ̀ ni ìjọsìn, ọ̀tọ̀ ni ìsìn. Nǹkan tí wọ́n ń pè ní ìsìn ó yàtọ̀ sí ìjọsìn. Àwọn ẹni tó dé ìgbàlà ló síwájú, á sọ̀rọ̀ lórí rẹ̀. But mo fẹ́ láti jẹ́ ká mọ̀ tí wọ́n ń pè ní ìjọsìn. Ẹ̀yin o, ìsìn ní nǹkan téèyàn tí àwọn tá a ti gbà tí wọ́n ń ṣe láti fi wípé tí wọ́n fi ń sìn, tí wọ́n ń ṣe fún ènìyàn nítorí Ọlọ́run ìní a pè ní ìsìn, service. Nǹkan tá à ń ṣe fún ènìyàn láti mú kẹ́lòmíì náà mọ Ọlọ́run nítorí tọlọ́run. Ṣùgbọ́n ìjọsìn ó jẹ́ pé nǹkan tí àwọn tá a ti gbàlà, ọ̀nà tí wọ́n ń gbà láti fi bọlá, bùyìn, fògo fún Ọlọ́run nínú ìrìn, nínú ìwà, nínú ìṣe. Mò ń sọ nípa Ádámù. A rí wípé Ádámù kú forí kanlẹ̀, kò lọ ṣọ́ọ̀ṣì, kò ṣe pé ó lọ ṣọ́ọ̀ṣì, kò ní pẹpẹ, ṣùgbọ́n gbogbo kíní yìí ti wà nínú ẹ̀. Ọlọ́run ti dá mọ́. Lọ́lọ́run fi sọ fún wípé kó má jẹ èso. Ọlọ́run ti dá mọ́. Ìyẹn ni pé bí Ádámù rìn, ó ń jọ́sìn ni. Torí ó yẹn pé ó ń bu ìrìn rẹ̀ ń bọlá fọ́lọ́run, ó ń ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ní tí à ń pè ní jíjọ́sìn fún Ọlọ́run. Ó ń ṣe nítorí pé Ọlọ́run ti dá mọ́, ó ti dá gbogbo ẹ̀ mọ́, ó ti dá gbogbo ẹ̀ mọ́. Ìsùn oorun rẹ̀, ó ń jọ́sìn fọ́lọ́run ni. Gbogbo nǹkan tí ń ṣe, ó fi ń bùyìn, ó fi ń bọlá fọ́lọ́run. Nítorí náà, jíjọ́sìn fún Ọlọ́run ó ní ìbọlá, bíbọ ọ̀nà tí àwọn èèyàn tá a ti gbà, àwọn tó jẹ́ tọlọ́run tí wọ́n ń gbà láti bọlá fọ́lọ́run. Bíbọlá fọ́lọ́run tí mò ń sọ yìí kò túmọ̀ sí wípé èèyàn kan ń kọrin sá o, kì í túmọ̀ pé ẹnikẹ́ni rárá o. Ní tí tá a bá sọ pé worship, ohunkóhun tí àwọn tí a ti gbàlà, àwọn tá a ti sọ di mímọ́, tí wọ́n ń ṣe fún Ọlọ́run láti fi bọlá fún, òun là ń pè ní ìjọsìn. Wọ́n ń jọ́sìn ni, kò dúró lórí orin. Kì í sì ṣe gbogbo èèyàn ló lè kọrin tọ́lọ́run ó kà sí ìjọsìn. Ẹ pé ìgbé ayé ẹni yẹn gangan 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 ló sì ní background, òun là kọ́kọ́. Nítorí náà, mo bọ́ sí abala kejì, èyí ni àmúyẹ láti jọ́sìn sí Ọlọ́run tàbí fún Ọlọ́run. Abala ìkejì yìí, ẹni tí ó jọ́sìn fún Ọlọ́run, tí ó ṣe nǹkan tí ó bọlá fọ́lọ́run, òun ni mò ń sọ fún wa lẹ́ẹ̀kan, yóò kọ́kọ́ dẹni ìgbàlà. Yẹn ni pé yóò kọ́kọ́ di ẹni ìgbàlà. Nínú ìgbàlà èèyàn ti di ẹni mímọ́. Àwọn ẹni mímọ́ ní wá máa ń jọ́sìn fún Ọlọ́run, nítorí pé ní òní yìí, dídi ẹni ìgbàlà yẹn ni pé ẹ mọ̀ gbogbo wa la ti tà fún ara, a ti tà wá fẹ́mi ara. Ọlọ́run sì nìyí, ẹ̀mí ni Ọlọ́run. Nítorí náà, ẹni tó bá fẹ́ jọ́sìn fún Ọlọ́run, ó gbọ́dọ̀ kọ́kọ́ gba ìyípadà sí ẹ̀mí. Ayé rẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ di ti ẹ̀mí, ó gbọ́dọ̀ gba ìràpadà ẹ̀mí. Torí nínú ẹ̀mí a ti kú sí Ọlọ́run. Torí náà, ẹni tó bá wá fẹ́ jọ́sìn fún Ọlọ́run yóò gba ìràpadà fẹ́mi ẹ̀, yóò gba ìyè inú ẹ̀mí nípasẹ̀ Jésù Kristi la sì fi ń gbà. Ohun àkọ́kọ́ nìyẹn ni Jésù fi sọ wípé ẹ̀mí ni Ọlọ́run. Àwọn tí ó bá sìn yóò sìn lẹ́mìí. Ẹ gbọ́, àmúyẹ láti jọ́sìn fún Ọlọ́run, èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ gba ìràpadà tẹ̀mí rẹ̀. Nígbà téèyàn bá gba ìràpadà ẹ̀mí, téèyàn dẹni ìgbàlà, ìgbà yẹn ni èèyàn lè ní àmúyẹ láti sìn. Téèyàn ti dẹni mímọ́, orin téèyàn bá wà ń kọ, ìrìn téèyàn bá ń rìn, aṣọ téèyàn bá ń wọ̀, gbogbo ohun téèyàn bá ń ṣe, Ọlọ́run ó wá kà sí ìjọsìn. Nítorí wípé èèyàn ó máa ṣe láti inú mímọ́ wá, ẹ̀yìn o, láti inú ìtọ́ni ẹ̀mí, láti pàṣẹ ẹ̀mí tá a ti rà padà àti láti inú ìtọ́ni rẹ̀. Ṣé ó ń yé wa báyìí? Àmúyẹ ni. Irú àwọn ẹni yẹn náà wọ́n wá ní àǹfààní láti ṣe nǹkan fún èèyàn ní orúkọ tọlọ́run, ní àǹfààní láti serve. Ẹ̀yìn o, ó ní àwọn tí a ti gbàlà, wọ́n gbọ́dọ̀ dìde fún ìgbàlà ẹlòmíràn. Abala ìkẹta, èyí ni àwọn olùjọsìn sí Ọlọ́run tòótọ́. Now, ní ìsìn báyìí, pẹ̀lú bí a ti ṣe gbọ́ nípa àlàyé nípa ìjọsìn àti àmúyẹ láti jọ́sìn, àwọn wo wá ní olùjọsìn tòótọ́? Jésù sọ wípé wákàtí ń bọ̀, ó sì dé tán, tí àwọn olùsìn tòótọ́ wọ́n máa sin Baba ní ẹ̀mí àti ní òtítọ́, nítorí irú àwọn yẹn ni Ọlọ́run ń fẹ́ kó máa sìn. Dádì àti mọ́mì, àwọn olùsìn tòótọ́ kì í sàn tí ń wọṣọ funfun kí o, tàbá sọ kọ́lọ̀ kí o, Àwọn olùsìn tòótọ́ kì í sàn tó ń fomi fọra o, kì í sàn tí ń kọ́ èdè elédè o, kì í sàn tí ń fọ èdè elédè. Àìsìn Ọlọ́run nínú aṣọ funfun bí ó ṣe nínú ìwà mímọ́, nínú ẹ̀mí àti nínú òtítọ́. Àwọn olùsìn tòótọ́ wọn ó sin Ọlọ́run nípa ti ẹ̀mí, nítorí pé wọ́n ti di ẹ̀, wọ́n gba ìràpadà, wọ́n ó lè máa sìn nínú ẹ̀mí. Ìyẹn ni wípé ẹ̀mí Ọlọ́run ó ti wọnú wọn. Àwọn máa sìn nínú àkọsílẹ̀ ìlànà ẹ̀mí àti ìfihàn ẹ̀mí, ìtọ́ni ẹ̀mí. Bẹ́ẹ̀ ni wọn kì í kàn ṣe bó ti wù wọ́n, kì í kàn ṣe bí wọ́n ti ṣe fẹ́, kì í kàn ṣe nínú àlàkalẹ̀ tàbí ọgbọ́n orí ènìyàn. Àwọn olùsìn tòótọ́ wọ́n máa sin Ọlọ́run nínú ẹ̀mí àti nínú òtítọ́. Nínú ẹ̀mí yẹn ni pé nínú ẹ̀mí, nínú ìràpadà ẹ̀mí wọn, nínú ìtọ́ni ẹ̀mí wọn, nínú ìlànà ẹ̀mí Ọlọ́run nínú wọn, nínú ìtọ́ni ẹ̀mí Ọlọ́run nínú wọn, nínú ìgbékalẹ̀ ẹ̀mí Ọlọ́run nínú wọn, àti nínú ìfihàn òtítọ́ ẹ̀mí Ọlọ́run nínú wọn. Bẹ́ẹ̀ ni ìlànà ẹ̀mí Ọlọ́run òun ni ìwé mímọ́. Wọ́n máa sin Ọlọ́run gẹ́gẹ́ bẹ́ẹ̀. Irú àwọn bẹ́ẹ̀ ni Ọlọ́run ń fẹ́ kó máa sìn. Dádì àti mọ́mì, ǹjẹ́ ẹ̀yin jẹ́ olùsìn tòótọ́ bí? Ǹjẹ́ ẹ̀yin jẹ́ olùjọsìn tòótọ́ bí? Olùjọsìn tòótọ́ yóò máa sin Ọlọ́run ní ẹ̀mí àti ní òtítọ́. Mo gbàdúrà pé lórúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run tó jáde sí yín ní àárọ̀ yìí kó fi oore ọ̀fẹ́ lábẹ́ rẹ̀ kẹ́ rí oore ọ̀fẹ́ gbà. Lórúkọ Jésù, kó fi oore ọ̀fẹ́ rẹ̀ ńlá fún yín láti jẹ́ olùsìn tòótọ́. Lórúkọ Jésù, bí ẹ ti ń gbọ́rọ̀ yìí, gbogbo ohun tí a pè ní ìbojú èṣù kó gbiná kúrò nínú ojú yín, kó gbiná kúrò nínú ojú yín. Lórúkọ Jésù, kẹ́ gba ìtúsílẹ̀. Ayé yín kó gba ìtúsílẹ̀. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó mọ́lẹ̀ sí ojú yín. Kẹ́yìn náà ó lè di olùsìn tòótọ́, kẹ́ ẹ lè máa sin Ọlọ́run ní ẹ̀mí àti ní òtítọ́. Lórúkọ Jésù, gbogbo ìbòjú ẹ̀sìn lásán kó parẹ́ kúrò nínú ayé yín. Ẹ ti di ti Olúwa. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ti gbàkóso ayé yín. Ayé yín kò tún wà bákan náà. Ẹ máa lọ lómìnira lórúkọ Jésù Olúwa wa. Àmín.